Hello, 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 ta-da! Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Kuku Arewa. Welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mò ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again, guys. Thank you for your love. Thank you for coming back to this channel. Really appreciate you guys. Please come and patronize me o, please o. I'm selling wig. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú ajé o. Ẹ jẹ́ n rówó jẹun o. Please come and patronize your baby girl. I'm on my knees. I'm begging you before I become a Bambiala o. Hello guys, good morning, good afternoon. It's your baby girl Arewa. I'm back with my own product oh, with my business. Ẹ wá rarun o. It is not all of us that we have money to buy big big hair. Woman hair 500,000, 300,000, 200,000. It is not all of us that we have money, and the ones that even have such big hairs in their possession, it's not every day that you be rocking them. This is where all this my own new wig blade hair comes into play. These are very cheap human hair pattern with like I'm giving you guarantee, a year plus guarantee, especially for us that we are in abroad. It's not all the time that we'll be rocking our big big human hair, so we can buy all this small small wig and be rocking day to day. In fact, as cheap as it is, you can use 100,000 to buy 5 wigs, to buy 4 wigs, as cheap as it is. Irun tó wọ́n jù láàrin rẹ̀ 30, 35,000. I have cheap cheap hair that you will rock for ages. You will rock for ages. Ẹ kàn máa change different different hair every day. Wọ́n máa béèrè pé, "Ah, ibo lẹ ti ra irun?" Wọ́n máa bí yín pé, "Ibo lẹ ti ra irun?" Tẹ́ bá sọ fún wọn pé is if they see you rock all this hair, they will think it's real human hair. They will be asking you, "Where did you get this? Where did you get?" I'm giving you good hair at cheap cheap prices, wigs at cheap price. I deliver worldwide. This is my own business. Ẹ wá patronize Arẹwà o. Ẹ wá patronize mi o. Irun ni mò ń tà, wig mò ń tà o. Ẹ wá ra wig, ẹ jọ̀ọ́ o. Àwọn irun àwa, gbogbo wa kọ́ la máa rówó lára irun àwọn big big human hair. Gbogbo wa àwa tá a dẹ̀ ní gan, ojoojúmọ́ kọ́ la máa máa wọ̀ wọ́n. Ẹ wá ra àwọn blade hair báyìí tó jẹ́ àwọn wig tó fine tó yìí. Kẹ́ ẹ wá ṣà, kẹ́ ẹ wá rọ̀, kẹ́ ẹ wá ra márùn-ún mẹ́fà, kẹ́ ẹ máa change oríṣiríṣiríṣi wig lójoojúmọ́. Ẹ̀yin tẹ́ bá tán bá rí yín tẹ́ ẹ wúra tẹ́ ẹ wọ wig, wọ́n máa bèrè pé, "Ah ah, ibo ló ti ra irun èyí?" Tẹ́ bá pò lólówó ńlá, kò sẹ́ni tó máa jiyàn ẹ̀. Ibi táwọn wig tí wọ́n ṣe tán beautiful dé, wọn ò ní mọ̀ kó ń ṣe synthetic o. It's not synthetic o, no. All my hair ló wọ flat coil, ló wọ tumbler, ló wọ heat. All the hair I sell for you, you can use flat coil, you can use no synthetic, you cannot use flat coil with it, it will start burning. But all my own wigs, I'm giving you 1 year guarantee on it. 1 year guarantee on it. This is my own product. This is my own business. That's what I'm giving you guarantee on. And you know me, Arewa, I will not bring anything that I cannot patronize, that I cannot invest on to you guys. Come and patronize. Ẹ wá rarun àwọn beautiful beautiful ẹ wà nílé tí kò owó pọ́ọ́kú ni. Àní tẹ́ bá àwọn customer mi tó ti bá mi rà báyìí, wọ́n ní àwọn èèyàn rí àwọn ń pè lólówó ńlá, kò sí anybody tó jiyàn. Àwọn kan tẹ̀ tí wá páwọn fẹ́ wá kó bone straight 30, 100 táwọn fẹ́ lọ tuta. I'm doing that one too for wholesalers. It is available as well. I have someone that I'm supplying in Ireland that buys in bulk because she bought one, she wore it, and she, in fact, she could not believe that this is the wig she bought for just 30,000. She rocked it and people were thinking it is big hair. She came back and said she wants to buy more to resell. Honestly speaking, ẹ wá rarun. I deliver anywhere in the world. Mo ń deliver worldwide, worldwide, worldwide. This is your baby girl Arewa. Ẹ wá ra irun o. Irun tó jẹ́ pé tẹ́ bá wò bá wọ́n máa jí lórí yín ni pé, "Ah ah, èló ló ra irun ẹ̀ yìí?" Ẹni tẹ́ ẹ bá sọ fún ni o, kò sẹ́ni tó máa mọ̀ o. Ẹni tẹ́ ẹ bá gbogbo ojúmọ́ kọ́ lẹ máa dé human hair yín o. Gbogbo wa kọ́ la dẹ̀ máa rówó ra human hair. Gbogbo wa kọ́ la máa rówó ra o. Àwa tá a ní ojoojúmọ́ kọ́, ẹ wo irun náà. Ojoojúmọ́ kọ́ la máa máa lò, ojoojúmọ́ kọ́ la máa máa lo irun, àwọn irun ńláńlá bẹ́ẹ̀ yẹn. Ojoojúmọ́ kọ́. Ẹ wá ra àwọn beautiful beautiful hair báyìí.
Ẹ lè fi 100,000 ra wig mẹ́rin lọ́dọ̀ ti tèmi. I'm telling you, mo dẹ̀ deliver worldwide. 100,000, ẹ lè fi ṣa wig mẹ́rin lọ́dọ̀ mi. Irun, àwọn irun tó jẹ́ pé tẹ́ bá ẹ wò náà, ẹ wò nǹkan tí mo fún yín náà. Tẹ́ bá gbé sórí báyìí, tẹ́ bá gbé sórí báyìí, wọ́n máa máa béèrè pé bólẹ̀ ti rà á ni. Wọ́n máa béèrè pé èló ló ra irun yín. Irun ńlá ló máa pè lórí yín. Ẹ wá patronize mi o. I'm giving you guarantee. Tẹ́ bá rà, tẹ́ bá like, ẹ dá padà, máa dówó yín padà fún yín. Fact ni. If you buy you don't like, return, I will pay you back your money. Ibi tó sure fún mi dé nìyẹn. All the people that have patronized me, all of them, in fact, they are coming back and bringing more people. I'm even surprised the one that will say they want to resell, honestly speaking, because of the quality of the hair. You kúkú might know my number is going to be on the screen. Let's talk.
Public service announcement. Very quickly. Public service announcement. Public service announcement. Public announcement. Ẹ mélòó ni mo pè é? How many times did you hear me? Come here and sit down and listen to me. Because this is going to be the last time I'm going to talk about this. And anytime I do bring this up again, it's gonna be an eye for an eye, a tooth for a tooth, a kinikan, kinikan for a kinikan. Complete the sentence. Ẹ bọ́ síbi public service announcement on the Ọọ̀ni of Ilé-Ifẹ̀ bá tèmi bẹ́ẹ̀ ni ẹ bọ́ síbi public service announcement lè ìròyìn àti ìkéde tí ẹ sanwó fún òun ní kẹ́ wá gbọ́ o. Torí ìwọ tó o bá tún gbé ọ̀rọ̀ ìbọn òte again with no evidence, èmi fúnra mi ni mo máa drag ẹ confam ní apáti òṣì. Ẹ̀yin obìnrin ni mo bọ́ ni mo fẹ́ bá wí o. I'm speaking to this women, please. If I in case my English is not good, sorry once again, please, somebody, a good Samaritan, should do the another public announcement and summarize it in the comment section. Now, ìkéde àti ìròyìn, ìkéde àti ìkìlọ̀ fún ẹ̀yin obìnrin, for women, old, young, single, married, whatever. Ẹ bá síbi o. On the Ọọ̀ni of Ilé-Ifẹ̀, òun ni ìkéde yẹn ṣe kí ni ló dá lé lórí. Should I do the ìkéde? Okay, let me do the ìkéde first before I bring out what is causing the ìkéde. On the Ọọ̀ni of Ilé-Ifẹ̀. Ọọ̀ni of Ilé-Ifẹ̀ is a woman user. He's a bully. He's a thief. He's a igba. He's a scammer. He's a not scammer. He's a everything bad for a woman. Him as an individual, not the post that is occupying. Him, that is Adéyẹyè gangan. Orúkọ là ń pọ̀ ọba aládé bá mi, ẹ má bínú. Bẹ́ẹ̀ni, he's a bully, a woman bully, a woman user, a woman everything bad for a woman. He's the embodiment of everything bad for a woman. Women, stay away from Ọọ̀ni of Ile-Ife. Stay away from Ọọ̀ni of Ile-Ife. Stay away from come and marry Ọọ̀ni of Ile-Ife. He's a woman user, he's a bully bully, he's a scammer, he's a fraudster. Stay away from him, women ni o. Ẹ̀yin obìnrin, stay away from Ọọ̀ni of Ile-Ife. Public service announcement. Because if any woman come out again o, e scamming, ìṣègbà, ìṣàgbọ̀n, without bringing evidence out for the whole world to see and fight for you. Me, I will be the number one blogger that I will blog, máa drag yẹ kọjá abẹ́tàpá, máa drag yẹ gidi gan ni. Jokes apart, apart yóò ṣe o. Lẹ́yìn public service announcement yìí o, tó o bá tún sọ pé kinní kankan nìkan Ọọ̀ni of Ilé-Ifẹ̀ ṣe gbá lórí ọ̀rọ̀ olóbìnrin dé ni o. Tó bá promise ẹ ní marriage, if he has promised you marriage, public service announcement, he is not going to marry you. Leave him alone. Run, japa.
From him. Run away from him. Leave him alone. Do not answer him. If he's disturbing you, claim he's the one disturbing you. Leave him alone. Block him. Run away from anything Ooni of Ile-Ife. Run away. I don't want to hear story that touch tomorrow because they've called him different names. Now I'm joining them to call him those names. Stay away from him. I don't want to hear any story. Fact ni mo sọ yẹn. Is everything bad for a woman? We have accepted. Stay away from him. Is what is scamming women? Okay. Stay, women, you are hearing now. Stay away from him. Is a this, is a that. You are hearing now. Oh, we have accepted. Now the next thing for you to do is stay away from him. You are intending to, on your way, during it, on it, abort and stay away from him. You are hearing now o. Òun lẹ ti gbọ́ yẹn o. Is everything bad for a woman? We have accepted. Stay away from him. Is a this, is a that. Accepted. Stay away from him. You are hearing now o. Etí tó bá sọ pé òun fẹ́ fẹ́ kò ní fẹ́ o, tètè gbé bàjẹ́ kò sá. Jápa. Don't come out tomorrow and start be acting like a victim. And you are not a victim because you are not a kid. Oh, kì í ṣe ọmọ kékeré. You are not a kid. You are not a victim. But since they want to put everything on Bami, we have accepted artificial so artificial para. Public service announcement, stay away from him. Stay away from him. They say he's using woman. Okay, he is. Women, stay away from him. They say he bully woman. Okay, he does. Stay away. Women, stay away from him. They say he's scamming women. Okay, he does. Women, stay away from him. Stay away from him. You are hearing now o. Òun lẹ ti gbọ́ yìí o. Is this, is that. Stay away o. Òun lẹ ti gbọ́ o. They say is this, is that. He is. Stay away from him. Òun ló ti gbọ́ yẹn o. Stay away from him. You are not a baby. You are not a kid. But since you want to call on him, you want to put everything on Adeyeye. We have accepted. Stay away from him. Stay away from him. Òun lẹ gbọ́ yẹn o. Ìkéde tẹ́ ẹ̀ sanwó fún mo ti bá yín sọ yìí o. Ẹ stay away from him. Now back to another thing that I want to see. I saw different videos. I mean, not video. Anyway, they say Mama Esabod did a video and it was sent to me. Jokes apart, mi ò wo video yẹn tán torí ó long. Honestly speaking, I just glanced through. I can't even remember what I watched until I started telling the people sending it to me pé ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ key points of what Baba said. I think Mama make reference to me as well. Just give me the key point of what Mama said. And if you notice me, I have never done a video. Anytime Mama comes for Bami, mi ò fi pé mo ṣe fídíò kankan rí láti sọ̀rọ̀ lé lórí or so anything. Mi ò rò bẹ́ẹ̀. I don't think so. I'm just interested to say this one because of something that Mama spoke about, a particular, I mean, played one audio, and that is not, to me oh, personally, that is not Kabiyesi's voice. You can accept or not accept, fine. That is not Kabiyesi's voice. That, by the way, anyway, about this, one lady, a voice or a news that came out that he collected 200,000 kinikan dollars from one woman that he wants to help the lady to build an hospital, a bit to do this, to do that. Now, because Mama made, you know, spoke about it, and that's the reason why I think me first saw one or two things. Me, I am not a sentimental person. And I see that Mama made reference to me in that video, that I'm supporting Bami, I'm this, in that, kinika, kinika.
Me, about the video I made last concerning Bami and the women. I have said it times without number on this platform. I am not a sentimental person. Tí Bami, being the spokesperson for the palace, for Bami, for that palace, that throne, that does not mean pé bóyá Bami máa ṣe nǹkan tó ti ṣe kíni tí kò kí ń ṣe that if he does what is not supposed of that office that he occupies, mo máa sọ̀rọ̀ nípa ẹ̀. Mi ò ṣe, I'm not a sentimental person. I will come, I will talk about it. Bá mi, I will máa sọ. Ìyẹn ò mìíràn wípé tí bá sọ, tó bá dọ̀la kéèyàn kan wá wá fún bàá mi, kí n má jáde láti defend wọn o. I will defend him o. But ìyẹn ò ní pé kí n ṣe kí bàá mi ṣe nǹkan kan tó kún díẹ̀ káàtó, kí wá ṣàbòsí, kí n má sọ̀rọ̀ lé lórí. Rárá o, èmi ò ṣèyàn bẹ́ẹ̀ o. Mo máa sọ̀rọ̀ lé lórí o. Tí bàá mi bá ti kọjá, tí kò bá ń ṣe nǹkan tó jẹ́ pé tó yẹ ká bá lọ́wọ́ ẹni tó wà lórí ipò yẹn, mo máa sọ̀rọ̀ nípa ẹ̀. Ipò yẹn is an office on its own tó dẹ̀ ní iṣẹ́ tó yẹ kó ṣe. Tó bá ti wá ṣe iṣẹ́ tí kò yẹ kó ṣe, tí ò sí ní job description office tó ń jókòó lé yẹn, throne yẹn, mo máa sọ̀rọ̀ nípa ẹ̀. And sísọ̀rọ̀ nípa ẹ̀, ìyẹn ò mean wípé téèyàn kan bá bọ́ta fún bá mi lọ́la, kí n má bọ́ta láti defend bá mi. Please always get that. Me, èmi ò kí n fi sentiment sí nǹkan. If Bami does what is not, máa sọ. It does not take away from me being the spokesperson and defender of the throne. It does not. I will do that because mi ò kí n ṣe alábòsí. I will talk about it. And I stand by everything I said in my last video concerning Bami. I do. And for some of you that think I'm coming hard for Mrs. Peju, I am not. I am speaking. I even speak from a woman perspective. Probably because I feel for her. I am not supposed to, because she's a woman. She's not a kid. She is someone's mother, for crying out loud. I was really pissed by some sites, some settings or be sightings that I saw during this Olojo birthday and everything scenario. And the fact that she even brought her birthday to come and do in Ile-Ife. A supposed man that did not see fit to marry you properly the way he did for other women. Out of the women that Kabiyesi married, at least probably maybe three, probably three, Peju met them there. I mean, in Baba's, like they met, like three or four met Peju in Baba's life. Peju has been with Baba, has been running after Baba since the time of Olori Wuraola Zainab Otiti. Since the time ó gbé báàgì dání lẹ́dánwò fún Olórí Wúràọlá. Ah ah. Even Olórí Wúràọlá mọ̀ wípé Péjú wants Kábíyèsí by all means. Wúràọlá got to know, especially when she is the one that came into Baba's life. She is the one that reached out. Oh, mo fẹ́ ṣe kankan through that kí ni ṣé mo máa sọ pé NGO ni àbí some package that she runs. She is the one that fúnra rẹ̀ ló gbé rẹ̀ wá. She is the one fúnra rẹ̀, òun ló ṣe sí bàbá. Ọkùnrin ló yẹ kó máa ń ṣe sóbìnrin ní time gbà míì, ṣùgbọ́n ayé ti dayé ọ̀làjú. Obviously, tó bá rọ́kùnrin tó jẹ́ dòdò ẹ̀, ó lè kẹ́nu sí ká mo like ẹ̀, mo fẹ́ ká máa dóra, ó lè kọ́nu sí. Péjú did. Ẹ jẹ́ ká yọ bá mi ní tiwọn lára lórí ọ̀rọ̀ lóbìnrin dé bá mi lé lára, ṣùgbọ́n ìyẹn ò ní pé nǹkan tí wọ́n ò ṣe ká sọ pé wọ́n ṣe. Èmi ò ní ṣe yẹn.
Jokes apart, Péjú ló ṣe sí bàbá. Kò kí ń ṣe èébú. It does not speak down or lower her standard. No. Ayé, we are in the 21st century. A woman can meet a man and like the man and decide to go for the man and toast the man. It's not a big deal. Kì í ṣe big deal. Kì í ṣe ọ̀kan tó jú àbí etí ò gbọ́ rí. Kò sí big deal nínú ẹ̀. It is left for the man to be mature enough to say yes or to say no, respectively. It does not lower the standard of the woman or remove anything from her or from her level. No, it does not. It's not a big deal. She does not even live in Nigeria, for crying out loud. So Western world stuff ó wà lára ẹ̀, so kò sí big deal tó wà nù ẹ̀. Kì í ṣe ọ̀rọ̀ big deal. There's no big deal. Kò sí, kì í ṣe nǹkan téèyàn ń sọ, kò ń ṣe èbú, kì í ṣe nǹkan téèyàn ń sọ láti máa fi búyàn kan. It's not an èbú jàre. Ẹgbẹ́ yẹn sẹ́gbẹ́ kan. I feel for her. Mo tún wà wò pé ṣé, ah, anyway, kò mi ò lè wà nínú situation bẹ́ẹ̀ yẹn. No, anyway, fúnra ra ẹ̀, even when she run a package, brought Baba to Canada with Olori Wuraola, booked different rooms for Olori and Kábíyèsí. Kò sẹ́ni, gbogbo àwọn tó close mọ́ bàbá ló mọ̀ pé Péjú ló ṣe sí bàbá. Kò sí irọ́ nínú ẹ̀, kò sí big deal nínú ẹ̀. And yes, Péjú fi gbogbo ara ló fi ṣẹ́ fún bàbá. Ó nára, ó náwó, gbogbo ẹ̀ ló ná láti ìgbà, imagine, láti ìgbà Wúràọlá, I mean, yeah, láti ìgbà Zainab, láti ìgbà Wúràọlá. At the end of the day, àwọn kan bá ẹ ní life bàbá náà. Àwọn tó wá bá ẹ ní life yẹn gan, ọmọkùnrin yìí fẹ́ wọn níyì lẹ́yẹ, pẹ̀lú iyì, pẹ̀lú ẹ̀yẹ ló fi fẹ́ àwọn tó jẹ́ pé wọ́n bá ẹ ní life ẹ̀. Kò wá fẹ́ ìwọ pẹ̀lú iyì lẹ́yẹ. Kí ni kò yé mi, kí ni o ṣe ń ṣe pẹ̀lú èèyàn bẹ́ẹ̀ yẹn? Kò ń ṣe pé òun kọ́ ló ń bọ́ ẹ̀ náà, bàbá kọ́ ló ń bọ́ Péjú. Kábíyèsí is not the one feeding Péjú. He's not the one paying her bills. He's not. That's the basic fact. He's not forcing her nor forcing any woman. I will be back on that one. He's not the one forcing Madam Peju. He's not. He's not paying her bills. She does not even need any man to pay her bills, for crying out loud. She's literally okay on her own. She's a full-time independent woman with other women as well. Ó ká mi lára. Ọmọkùnrin yìí, àwọn tó yẹ pé wọ́n tiẹ̀ bá ẹ ń bí. Ó ṣe kí ni? Ó fẹ́ wọn pẹ̀lú níyì, pẹ̀lú iyì àti ẹ̀yẹ, pẹ̀lú iyì àti ẹ̀yẹ. Ẹ̀yẹ tí wọ́n ń gbé fún àwọn yẹn, iyì tí wọ́n ń gbé fún àwọn yẹn, wọ́n ò gbé àfẹ́ fún ẹ. Orí tiẹ̀ ò ń ṣe orí pé kán claim ẹni publicly àbí kí wọ́n fi iyì àtẹ̀yẹ kán fi gbé ẹ. Orí tiẹ̀ kọ̀ yẹn, ìwọ ò mórí ìyẹn wáyé. Ọlọ́mọ yẹ kíyàn mórí òṣì wáyé. Lẹ́ni tí ò fẹ́ ẹ kò sí fit. Àwọn ẹ̀wọ̀n ẹlòmíì tó bá ẹ ní life ẹ̀, ó wá fẹ́ wọn pẹ̀lú ilẹ̀ yẹ. Mi ò wá mọ̀ nǹkan tí ó yẹ kóbìnrin yẹn o, irú obìnrin bẹ́ẹ̀ o, kó sì máa dúró ṣe pẹ̀lú irú ọkùnrin bẹ́ẹ̀. Nǹkan, the reason why tí irú obìnrin bẹ́ẹ̀ láti ti máa tún máa lé irú ọkùnrin bẹ́ẹ̀ kiri kò yé mi. Ẹ ó gbé birthday wá ṣe nífẹ̀ẹ́ ṣe tí bàbá bá gbà fún, ṣé ó máa ṣe ni? Tí bàbá bá gbà fún, on her own sense gangan, pẹ̀lú orí ara ẹ̀ fúnra ẹ̀, kò rí wípé kò make sense ni, kò sí yìí nínú ẹ̀. Of course, bàbá máa gba ẹni tí tó bá sọ pé òun fẹ́ ṣe, bàbá máa gba. Tó bá náà òun fẹ́ wá ṣe birthday fáwọn family ẹ̀ níbẹ̀, kò sí wàhálà. Palace in palace, everybody lè wọ palace, lè ṣe nǹkan tó bá wù ú bẹ̀. Ó lè wá ṣe hall wà ń bẹ̀, wá gba hall, wá sanwó ẹ̀, wọ́n lè fún ẹ lọ́ọ̀lù lọ́fẹ̀ẹ́. Ṣó tán àbókùn? Kò sí, kò búyì kún nìkan tí mò ń sọ. Of course, bàbá máa gbà. You don't even need to be in any relationship with Baba before you can say, "Baba, mo fẹ́ wá ṣe birthday mi ní hall ní resort o." Go ahead. Palace is open for anybody to come. Ṣùgbọ́n nǹkan tá à ń sọ ni wípé kò sí iyì nínú ẹ̀. Kò sí iyì nínú ẹ̀. Of course, bàbá máa ní yes, go ahead. Ṣùgbọ́n nǹkan tèmi ń sọ ni wípé kò sí iyì nínú ẹ̀ for her to even say she wants to.
Kò sí yìí nínú ẹ̀. Even if bàbá ṣe, ó yẹ kí bàbá sọ pé ó yá, wá ṣe birthday ń bí, kóun sọ pé láyé láyé, kí ni mo ṣe máa ṣe birthday mi níbẹ̀ láyé? But it's the other way round. Nǹkan tẹ̀mí mú jọ láàrin yẹn ni wípé kò sí iyì nínú ẹ̀. Honestly, look at the birthday. Bàbá lọ, bàbá ń lọ birthday wọn ní hall yẹn like an invitee. He came like uninviting wọn ni. None of the oloris were even there or anything like that. Nǹkan tẹ̀mí ń sọ ni wípé kò sí yìí nínú ẹ̀ fún Madam Péjú ni mò ń sọ. Bàbá máa ní yes now. Anybody, bàbá máa sọ yes for anybody now. You don't even need to know him personally before you can say you want to come and celebrate your birthday there. I'm saying that kò sí iyì nínú ẹ̀, kò buyì kún Madam Péjú. Ah ah. Kò sí iyì nínú ẹ̀. Wọ́n lè máa wò ó ní palace, bó bá yídà sẹ́yìn, ṣé mo kọ́ táwọn MSN sọ ni? Ṣé mo kọ́ táwọn èèyàn tí ẹ̀ ń wò bọ́n ṣe ń wò ni? Kò sí yìí nínú ẹ̀. Látọdún wo ni Péjú ti ń wá sífẹ̀? Láti ìgbà olórí Wúrọ̀lá. Kọ́ máa wàá fẹ́ níṣu lọ́kà bọ́n ṣe fẹ́ àwọn tó yẹ pé ìmí inú wọn gan bá ń bẹ̀. Kọ́ máa wàá fẹ́ níṣu lọ́kà. Kí ló ṣe fẹ́ máa kí ni irú ọkùnrin yẹn gan ṣe fẹ́ máa mú sí ẹ lórí tó fẹ́ máa ṣe kí ni pé owú sí irú ìfẹ́ wo ló yẹ? Ṣé ó yẹ kí ìfẹ́ gan ṣì wà sí irú ọkùnrin bẹ́ẹ̀ ni? Àti ìyẹn ti túmọ̀ sí pé kò ní ìdí ẹ, kò like he does not see you like o ṣe kí ni ìwọ ló rò pé o tó nǹkan. Ṣáwọn tó fẹ́ yẹn, ṣáwọn yẹn ní orí mẹ́rin ni? Ṣáwọn yẹn lórí mẹ́rin ni? Àbí àwọn yẹn ò lórí mẹ́rin náà? Àbí wọ́n fine jù ẹ́ lọ ni? Ṣé wọ́n ṣe é rí jù ẹ́ lọ ni? Ifá ò mú wọ pé kó wà lára gbogbo ìyàwó tó fẹ́. Kí ló dé? Ṣó ṣe fá ni? O wọ́n ní ká má pariwo lé ẹ lórí. Ṣé yẹn wá ní pé kó má wá claim ẹ publicly, everybody mọ̀? Tó bá ń pe olórí, tó bá tó máa ń pe Madam Péjú lólórí ní palace pé kinní kan, kò sẹ́ni tán lè pè lólórí ní palace. Gbogbo obìnrin tó wà ní palace, olórí ló máa pè wọ́n. Ó gbọ́ àbò dáhùn, olórí ló máa pè wọ́n. Ìyá Adéwámiwá tó máa ń àwọn onílù palace tó máa ń kí wọ́n máa ní olórí. Ṣé olórí ni? Kì í ṣe olórí. Bàbá òfẹ́ wọn ò jọ fẹ́ra. She has her own husband. Tí ìyá, the mother of Princess Adeola, if she comes to the palace, they will call her olórí. Is she olórí? She's not. She's happily married with other kids for her husband. Tó bá wá palace, wọ́n máa pè lólórí. Olórí ṣólórí ni? Kì í ṣe olórí láàfin wa. So ipa àwọn èèyàn ń pè lólórí ní palace o, igbá kan àwo kan o, ìyẹn kò tún súnmọ́, kò ní meaning. I mean, òun kò máa mọ̀ náà. Àmọ́yé àwọn ìyàwó ọ̀rẹ́ kábíyèsí tí wọ́n ń pè lólórí palace tí wọ́n dẹ̀ ń ṣe olórí palace. They are kábíyèsí friends, àwọn ọ̀rẹ́ bàbá, àwọn ọ̀rẹ́ wọn kí wọ́n tó jọba ní àwọn. He has his friends, even his schoolmates tó ń jọ lọ school. Àwọn ìyàwó àwọn èèyàn tó ń bá wá palace, àwọn wọn máa ń pè wọ́n lólórí. Ṣólórí ni wọ́n? Wọ́n ń ṣólórí náà. Wípé wọ́n ń pèèyàn kan lólórí ní palace yẹn kò ní meaning, kò ní meaning. Ó ń dùn èmi pé ah ah, ọmọbìnrin ti fara ṣe, ó ti fi gbogbo ẹ̀ ṣe, ó fọwọ́ ṣe, ó fọwọ́ lé, ó fọwọ́ wá, ó fara gbogbo nǹkan ló fi wá just to get his attention to herself. And yes, she didn't get it hundred, she did not. Bóyá nítorí pé òun ló wá lé bàbá ni o, kò wá yé wa. Ṣùgbọ́n kí lórí fi ṣe kí ni kí ló ti máa ń pòwe yẹn, tẹ́kùn òfin ṣàbí tó pọ̀ lóòfin àbí kí ló báwọn ló ṣe máa ń pè é? Kó fẹ́ ní ṣúlọ́kà, kó fẹ́ ní ṣúlọ́kà, ó gbà kó wá ṣe birthday ń fẹ́. Kí ni meaning yẹn? Èyí tí ò ní meaning, kò ní meaning. Anybody lè rent, anybody lè wá lóbẹ̀ láti ṣe birthday. Honestly, ó ti fara ṣe má fẹ́ ẹ yẹn public, ó ti fara ṣe, ó ti fojú sọ, ó ti fara sọ, but ọmọbìnrin yìí ò grab ẹ because she's drunken. Wait, well, ọmọ sọ pé she's in love. Rárá, a full grown adult woman like that, a full grown adult, láì ṣe pé kò rọ́kùnrin, láì ṣe pé kò married, ní ọ̀rọ̀ ọkùnrin kan wá jọ ọ́ lójú láwa sọ pé òun mọ̀ pé àwọn ọkùnrin máa ń tan obìnrin.
Kò yẹ ká bárú ẹ̀ lọ́wọ́ ọba aládé o. Ṣùgbọ́n ẹ má gbàgbé, ẹ ń gbàgbé wípé Adéyẹyè, ìjọ ọmọ ènìyàn wà fún àpáàtì orí ipò tó wà. Èèyàn bí èmi rẹ ni. Gbogbo aládé mọ̀ pé ìwà ọkùnrin ò yàtọ̀ lọ títí. Ìran ọkùnrin ló ń fẹni dúdú láti fi mú obìnrin. Ìran ọkùnrin ni. Kò wá sí ìran obìnrin náà tá wá sọ wípé òun ò wá gbọ́ ọ rí, àbó wá ṣe ó wá jẹ́ kàyéfì fóun, òun wá jẹ́ kárídèwé láì rí irú ẹ̀ rí, torí ó ń sìn, ó sọ nǹkan dúdú fún mi. Nǹkan tó fẹ́ gbọ́ ló máa sọ fún ẹ. Ta ni ìran obìnrin wo ni ògbọ̀n yẹn? At least káwọn obìnrin kí wọ́n tiẹ̀ fi give yourself the standard. Giving yourself freely like that, it makes no sense. Kò buyì kún ẹ. Kí ni nǹkan tó ń lay down fún àwọn ọmọ lẹ́yìn, fáwọn ọmọ kékèké láti máa to follow in that footstep, to even see you as a mentor, as a role model? The foundation you laying is not showing, is not something that anyone should emulate. Kò buyì kún ẹ gẹ́gẹ́ bí obìnrin tó o jẹ́. Kò buyì kún ẹ rárá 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 rárá. Oh, you need to value yourself for someone else to value you. You need to place value on yourself. If you are giving yourself freely, you will be taken freely. Value yourself. Place a value on yourself. Not just to be doing free of charge. Not just pé kó wá gbé sójú, kó gbé sójú pé o nífẹ̀ẹ́ ni yìí. Láàárín èmi àti ẹ, ẹni yẹn ò nífẹ̀ẹ́ bí wọ́n ṣe nífẹ̀ẹ́. Tó o bá ní ìfẹ́ 100, tó o bá ní ìfẹ́ 70 fún, wàláì, kò tipátipá ló fi rí 5 lọ́wọ́ ẹ̀. Tipátipá ni. Láàárín èmi àti ẹ, ìwọ náà mọ̀ wípé kò nífẹ̀ẹ́ tó bí wọ́n ṣe nífẹ̀ẹ́ lọ. Kò gbé ẹ sórí bí wọ́n ṣe gbé e sórí, bó ṣe rù ú pẹ̀lú òṣùkà sórí, kò gbé ẹ sórí bẹ́ẹ̀. Láàárín èmi àti ẹ, ìwọ gan mọ̀. Jókòó kó ronú ẹ, ro ẹ òfun àtọ ẹ̀dọ́nú ẹ, ro dáadáa. Like, think it. Kí ló gain? Kí lè rí ẹ? Kí lè rí ẹ? Ṣé ìwọ lórí márùn ni àwọn tó ń fẹ́ ní ṣùlọ́kà yẹn pẹ̀lú iyì pẹ̀lẹ́yẹ? Ṣáwọn yẹn lórí 100 tí wò ní ni? Kí là ń sọ? Kí lẹ́yìn èèyàn ń sọ? Àníyàn ò value ara ẹ̀, kò place value on herself. Àníyàn ló ń lé ní yìí. Anẹ́ni yìí ti forí, ó ti fojú sọ, ó ti fẹ̀yìn sọ. Ọmọ kan tó ń sọ ní kinní ni ó ń respect ẹni ò ṣe lè sọ àwọn nǹkan jáde based on gbogbo akitiyan, wàhálà tó ti ṣe ló lé lórí. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, kò síbi kankan tó ti mislead ẹ pé wọ́n ló fẹ́ jẹ́ àgbà ní dèrègò ẹ̀. From day one ni ní nǹkan tó o mọ̀. But yet, I don't understand the dream you are dreaming o. Èmi ò dẹ̀ lè rí òótọ́ pé kíyàn má sọ ọ́. Kán wá fún gbogbo yín lẹ wá ń lé e, wọ́n wá fún gbogbo yín pọ̀ sínú yàrá kan, sínú bedroom kan. Ẹ̀yin obìnrin mẹ́ta tẹ́ ẹ̀ wá bẹ, gbogbo yín, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lẹ mọ̀ wípé ẹ̀ ń lé ọmọkùnrin yìí, kò rí tiyín, á wá rí tiyín rú, ẹ̀ wá jámọ̀ kankan fún un, á wá fìwé pé yín kẹ́ ẹ wá láwá rún yín sínú yàrá kan, lẹ́ni tẹ́ ẹ mọ̀ wípé kò ní yín fi ṣe kankan, ẹni tẹ́ ẹ mọ̀ wípé kò ní yín fẹ́, tí ò dẹ̀ fi ibì kankan promise yín pé òun fẹ́ fẹ́ yín on a very good day. Bọ́kùnrin pàdé yìí, bọ́kùnrin sọ fẹ́yàn pé mo fẹ́ fẹ́ ẹ, pé mo máa fẹ́ ẹ, ó dìgbà tó o bá rí i lọ́wọ́ fúnra rẹ̀ kó tó mọ̀. Gbogbo ala mọ̀ pé ọkùnrin lẹ́nu dúdùn kì í ṣe nǹkan àbí ṣé ó like, I don't get you. Èmi ò mọ inú, èmi ò mọ earth tẹ́yìn gbé o. Mi ò sọ pé planet earth yìí lẹ̀ wá o. Mi ò sure o. Ta ló ń waste time obìnrin bí òun ṣọkùnrin náà? Kò wáyé kí wo obìnrin kí wọ́n fúnra ẹ̀ ń brain. The funniest thing, gbogbo wọn dẹ̀kẹ̀dẹ̀, kò sí èyí tó ń gbé ní Nàìjíríà nínú wọn. Western civilization wà ló láàrin yín náà. Àwa tẹ àwọn tó yẹ pé wọ́n ń dọ́mọ Nàìjíríà tó ń wà Nàìjíríà gan sef gan, wọn gbọ́dọ̀ máa hùwà báyìí. Wọ́n mọ ọkùnrin, wọ́n mọ ọkùnrin. Bọ́kùnrin bá ń sàn kan fún ẹ tó jẹ́ pé ìwà èmi ló dẹ̀ ń wù fún ẹ, read between the lines. It's quite easy. Àwọn tí wọ́n súnmọ́ yín, tó ń jẹ́ tẹ́ ẹ̀ jẹ́ wọlé wọ̀de, tó ń bá yín wọlé wọ̀de, Wọ́n mọ̀ wípé ní tí ń fara sọ fún ẹ tipẹ́, ó ń fara sọ fún ẹ, ó ń fojú sọ, ó ń fara sọ fún ẹ. Sísọ̀rọ̀ dídùn pẹ̀lú ẹ yẹn, story nìyẹn. Ó ń fa ọ̀tọ̀ ní bó ṣe ìhùwàsí ẹ̀ níta pẹ̀lú ẹ. Àwọn tó ń bá yín wọlé, wọ́n mọ̀ wípé ní yìí ta ta. It's very glaring, very glaring. Anyway, that's not even what I want to say today. I still have some things to actually say, but not today anyway. Concerning that, the lady that said the scam of $200,000 or something like that. Now, tí gbogbo yín bá rántí, when that this thing came out, I made a video about it, and I was supporting that lady 100%. A lot of people reached out to me, bringing, saying that I should ṣègbà, I should ṣàgbọ̀n. I kept asking, where let the woman herself, let her come out. Tá bá fẹ́ jà fún ẹ, tá bá fẹ́ gbè lẹ́yìn ẹ, o need láti bọ́ ọ̀tá náà. You know, when I kept doing that, fáwọn tó reach out sí mi, yes, spoke to her and you know, stuff like that. Okay, bọ́ síta. Ó ní òun lẹ́rìí, òun evidence, onígbá, onágbọ̀n, bọ́ta ṣọ́wọ́ yẹn ò ká ẹ lára ni. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo tún sọ báyìí. Àní bọ́ síta. Tí bá mi bá ti gbá ẹ rí, tó bá ṣe kọ́ màmá rí fún ẹ, tó gbowó lọ́wọ́ ẹ, tó fi ọ̀nà kọ́rẹ́ ìgbowó lọ́wọ́ ẹ, ẹni ìwọ bọ́ síta. Gbẹ̀rí ẹ̀ bọ́ ta, èmi máa jà fún ẹ. Mo máa drag bá mi because ìkọjá ààyè nìyẹn. Ọ́fíìsì tó occupy, ìyẹn ò ń ṣe iṣẹ́ tó yẹ kán ṣe ń bẹ̀. That's not the job description of the office is occupying. Come out. Mi ń support òṣì. Tó bá gbá ẹ, tó scam ẹ pẹ̀lú owó tí Ọọ̀ni of Ifẹ̀ bá tèmi o, tó bá mọ̀ pé ó scam ẹ ní owó, come out with your full chest. If it is 100% true, come out with your full chest. Bọ́ta pẹ̀lú chest ẹ. Ó yà mí lẹ́nu because one of the ẹ̀sùn tí Àbíkẹ́ máa fi ń kàn mí ni wípé Àbíkẹ́ máa ń parọ́ wípé I'm working for Ìyá Esabod. Ìpè ṣèbí mi ń bú ọ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni Esabod ló rán mi kí n máa bú ọ ní igbá kan àwo kan, tó bá di pé mò ń support ọ ní mo rẹ́rìn ni. Òun ni Ìyá Esabod, Ìyá Esabod gan wọ́n sọ̀rọ̀ sí mi pé mò ń support bàá mi. Mi wà Àbíkẹ́ believe pé mò ń ṣiṣẹ́ fún Ìyá Esabod, pé mò ń bú bàá mi. Àbí ṣé misplace ni àbí misconceptions ẹ̀ ni? Misplaced priority ni àbí misconception? I don't even know. Mi ò mọ òyìnbó tí máa lò sí yẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbogbo yẹn, ẹ jẹ́ ká close ẹ̀. Mo ti sọ, tí bá mi bá ṣe nǹkan tó yẹ kan ṣe, máa sọ. Mi ò ń ṣe alábòsí, mi ò ń ṣe sentimental person, èmi ò ń ṣàbòsí, mi ò ń ṣe kíni, mi ò ń ṣe, because mi ò fẹ́ ìdọ̀tí sórí àpèrè yẹn, mi ò ń ṣe alábòsí. Bá mi lé lọ́wọ́ lọ́rọ̀ olóbìnrin dé ipò tí wọ́n wà yẹn, bá mi ò tí ì use mọ́ ipò yẹn. Obìnrin gbéra wọn, throw themselves freely at him because of that throne. That's the basic truth. So bá mi, ẹ nídìí irọ́ nítorí pé ẹ fẹ́ jẹ kínní. Ẹ ò nídìí irọ́ láti tan obìnrin nítorí pé ẹ fẹ́ jẹ kínní. Rárá, ẹ nídìí ẹ̀. Àpèrè tẹ́ ẹ wà lọ́fẹ̀ẹ́ lófò ni. You don't need it. You don't need to give them false hope because you want to shop punani. You don't need that. Tó ẹ lè fẹ́ 100, kò sẹ́ni tó fẹ́ bá yín jà, kò sẹ́ni tó fẹ́ gbé yín lọ court. Nobody will fight you, nobody will do anything. Ọba òkè ní àlè ní orí ọba orí àpèrè yẹn, wọn ò máa ń fẹ́ láfẹ̀tán ni. A máa ń gbé obìnrin, kò ní ìdí pé à ń yọ obìnrin dó, wọn ò ń yọ obìnrin dó, wọn ní ò ń yọ obìnrin dó. Àdó with full chest ni wọ́n máa ń dó obìnrin, full chest ni wọ́n máa ń fẹ́ láfẹ̀tán, full chest ni. Ẹ lè fẹ́ 100, kò sí nǹkan tó fi ń ṣe èèyàn. Bẹ́ẹ̀ ni. So you don't need it. Is adjusting. I'm giving Bami some slacks because he does not know that seat táwọn wà wọn need it.
Kò dẹ̀ sẹ́ni tó máa sọ pé òun ò gbọ́ rí pé ọkùnrin máa ń ṣe kíni, máa ń sọ̀rọ̀ dídùn fóbìnrin torí pé wọ́n fẹ́ dó o. Àbí tẹ́lẹ̀ máa sọ pé òun ò gbọ́ yẹn rí? Ìran ọkùnrin ló ń ṣerú ẹ̀ náà. Ìran ọkùnrin ló ń ṣe, kò ń ṣe nǹkan tẹ́tí ò gbọ́ rí náà. Ìjọ ọmọnìyàn wà fún Adéyẹyè apart pé ó wà wípé ó jẹ́ Ọọ̀ni. Ẹ ti gbàgbé ni. Ìjọ ọmọ ènìyàn wà fún kó tó dórí ipò tó wà náà. Ìran ọkùnrin dẹ̀ ló ń ṣe yẹn, kò sí nǹkan tẹ́tí ò gbọ́ rí, kì í ṣe nǹkan tó níhùn. Ète wà lọ́wọ́ ọkùnrin bó ṣe wà lọ́wọ́ obìnrin. Kò sí, kò ń ṣe ìran ọkùnrin ló ń sọ̀rọ̀ dúdú, ló ń fohùn dúdú mọ́bìnrin. Bẹ́ẹ̀ ni, it's not something that is new. It's not the first and it will never be the last. It's not a new thing. Ẹni tí ò sí, ẹni ọkùnrin tí ò tiẹ̀ ní kankan gan, ó ń fohùn dúdú mọ́bìnrin, ká má wàá sọ pé kinní. Ṣé yẹn wá jẹ́ nǹkan tẹ́tí ò gbọ́ rí ni? Obìnrin fẹ́ dú ẹ lásán, ọkùnrin fẹ́ dú ẹ lásán, ó máa promise ẹ, máa wò, mo fẹ́ fẹ́ ẹni, mo fẹ́ ṣe gbà, ló kàn fẹ́ dú ẹni tí ò ní ẹ fẹ́. Ta ni kò gbọ́ yẹn rí? Ta ni ò mọ̀ yẹn? Ṣé wàá níhùn ni? Àbí ọkùnrin, obìnrin ló máa sọ pé òun ò mọ̀? Bọ́kùnrin ṣe ń tòsí obìnrin kan nìyẹn. Bọ́kùnrin bá tòsí ẹ pa wá, ọmọ láìkè jẹ́ ká máa dóra wa, ó ò ní gbà. Ṣùgbọ́n tó bá ní àwa àná, mo fẹ́ fẹ́, má worry, máa fẹ́ sílé gẹ́gẹ́ bí ìyàwó, ó máa ṣóbò lẹ̀ fún ni. Ó kàn fẹ́ dú ẹ lásán ni. Àwa dú ẹ, dú ẹ, dú ẹ, kò wà ní ní ẹ fẹ́. First impression, ó fẹ́ dú ẹ lásán ni, kò ní ẹ fẹ́. Ṣùgbọ́n tó bá sọ yẹn fún ẹ, ò ní gbà. Bọ̀ tó bá gbé yẹn, tó bá gbé rọ́ wọlé, kò dẹ̀ ń ṣe nǹkan tẹ́tí ìran ọkùnrin ló ń parọ́ ọdún ẹ̀. It's not new. Yes, kò gbé ká bọ́ lọ́wọ́ ọba aládé 100%. Gbogbo nǹkan tẹ́ ní bá mi ṣe, bá mi ṣe, mi ò wá defend bá mi. Irọ́ ni, irọ́ ló pọ̀ nú ẹ o. Ṣùgbọ́n kọ́rọ̀ bá lè dùn, ká ní ìlọsíwájú àti gbọ́ ẹni scammer ni. Okay, obìnrin, stay away from him. Ẹni kinní kan ni accepted. Obìnrin, stay away from him. Má sọ pé ò gbọ́ o. Obìnrin ní ayé ìgbà kan tí bá mi ṣe dorí àpèrè, táwọn family Ọ̀ọ̀ni àná lọ instigate àwọn family kan lórí ọ̀rọ̀ ilẹ̀ tí kò ṣe ilẹ̀. Ọ̀rọ̀ yẹn sopọ̀ mọ́ àwọn Ọ̀ọ̀ni àná. Bàbá ṣe wọ orí àpèrè, wọ́n ti àwọn àná gbà tí Ọ̀ọ̀ni, àwọn family yẹn ti approve àwọn nǹkan kan, ṣùgbọ́n ìgbà tó máa dórí àpèrè, wọ́n lọ instigate àwọn family kan lórí ọ̀rọ̀ ilẹ̀ tó pé àwọn fúnra wọn, àwọn family Ọ̀ọ̀ni àná ni wọ́n gbégbèsè yẹn o. Kí Adéyẹyè tó gorí àpèrè, kó tó jẹ́ kí ni, kó tó bọ́ sí palace ní o nímọ̀ rẹ̀, òun ló ti lọ ṣe dán yẹn. Just to what? Láti destabilize ẹni tó ṣẹ̀fẹ̀ jẹ́ Ọ̀ọ̀ni. Ṣùgbọ́n kò tètè hàn sí àwọn èèyàn níta. Nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ọlẹ̀ kò ṣẹlẹ̀, mo pẹ̀lú àwọn tó jáde fún bàá mi, nítorí pé àwọn yẹn gbé fídíò, wọ́n gbé ẹ̀rí fúnra ara wọn dẹ̀kẹ̀rẹ́, wọ́n bọ́ ta before kan tó rectify issue yẹn. Mi ò ń ṣe alábòsí. Tí bá mi bá ṣe nǹkan tí ò yẹ kán ṣe, máa sọ. Bá mi ní lọ́wọ́ lórí ọ̀rọ̀ olóbìnrin dé, ìran ọkùnrin kò ń ṣe, kò ní ju gbogbo ẹ̀ lọ. Òun la ti gbọ́ yẹn, òun lẹ́yìn obìnrin ti gbọ́ yẹn. Stay away. Don't come tomorrow and start acting like a victim, because you are not a victim. You are not a kid. You are not a kid. Òun ṣe baby, òun ṣe mùmú. And nobody will come here and start saying, "Oh, bá mi ń fẹ́ obìnrin torí owó." Are you for real? Like really, for real? Mo bèrè ni o, for real? Naomi tó fẹ́, ṣé Naomi lówó lọ́wọ́ ni? Ó ń gbowó obìnrin, á jẹ́ pé ó ń gbowó obìnrin, ó ná lé Naomi lórí nígbà tó fẹ́ Naomi ni. Torí gbogbo la mọ̀ pé Naomi ò ní ₦1. Gbogbo la mọ̀ pé kò ní nothing. So tó bá fẹ́ torí ẹ̀ ipò fẹ́ fi drag bá mi pé ẹ ó ń gbowó lọ́wọ́ obìnrin, ó ń ṣe gbá torí pé Naomi, á jẹ́ wípé ó ń gbowó lọ́wọ́ àwọn obìnrin, ó wá ná ní Naomi ìgbà tó fẹ́ Naomi, tó wá ná ní Naomi. Àbí owó obìnrin, ó ń gbowó lọ́wọ́ obìnrin kan, ó ná abẹ́ẹ̀mọ́ bó ṣe ń bí Naomi ṣe ń blow owó bàbá ni nígbà náà. Á jẹ́ pé ó ń gbowó lọ́wọ́ obìnrin kan, ó máa ná fún Naomi. Ìyẹn tiẹ̀ lójú tì ń tiẹ̀ náà. Anyway, ìyẹn ọ̀rọ̀ yẹn kọ́ mo tiẹ̀ bá wálé ni àbọ̀ wá bá lọ̀rọ̀ tiẹ̀. Gist dẹ̀ wà lórí ọ̀rọ̀ Naomi ọ̀hún. Ṣùgbọ́n ọmọbìnrin yẹn, mo sọ, mo tún fẹ́ sọ báyìí, come outside. I decided not to say anything or follow up based on a lot of people have called me concerning that issue.
And I'm like, let madam come out. Ìwọ ló fẹ́, madam come. That money is a big money. If you know that indeed it happened, tó bá mọ̀ pé kò ń ṣe pé irọ́ ló ń pa o, bọ́ síta. Àìbọ́ta ẹ á jẹ́ wípé bóyá irọ́ ló ń pa. Owó yẹn pọ̀ ju kó má bọ́ta lọ. Tó bá yẹ pé tòótọ́ ni o, even if you don't need the money again, come out. Fi ṣèmi láàánú. Tó bá ní ìdí ẹ̀, kó o kó fún mi. Tó bá ti gbà á padà, ìwọ fúnra ara ẹ tó ní èèyàn kan scam ẹ, come out with all your evidence. Come out with your full chest and all your evidence. After all, it is your hard-earned money. $200,000 is a lot of money that somebody will scam, a sex scam you, and you will not come out and cry out to the public. O gbẹ́ni lọ, o sue ẹ̀ lọ court, o gbégbèsè kankan, o gbégbèsè kankan. If you know that it happened, mo sọ ọ, màmá òun lè gbọ́, kóbìnrin yẹn fúnra rẹ̀ kó bọ́ ta. Owó yẹn pọ̀ ju nǹkan tó máa dúró síbì kan lọ tó máa ní kéèyàn kan bọ́ta tó máa bẹ́ẹ̀ ṣe case lé lórí. Bọ́ sí ìta. Ìwọ tá a fẹ́ bá ṣe case, ìwọ tá a fẹ́ gbè lẹ́yìn ẹ̀ pé wọ́n scam ẹ, bọ́ta. Come out and come out with your full evidence. Come out with your full evidence, because that money is a lot of money. Before you say you want to be going from one blogger to the other or anything, you yourself need to come out, because that money is a lot of money. It's a lot for us to know that you are serious. Bẹ́ẹ̀ ni mo ṣe sọ nígbà táwọn èèyàn reach out lórí ọ̀rọ̀ yẹn. Mo ti gbọ́, màá sọ̀rọ̀ fún woman yẹn, bọ̀ fúnra ara ẹ̀ kó bọ́ta tó bá mọ̀ pé òun serious. If you know you are serious that Adeyeye scammed you, come out. Come out with all your evidence. Let the public fight for you. I will be your number one fighter. Màá jáde gidi gan fún bàá mi tó bá jẹ́ pé tòótọ́ ni. Bọ́ta. Come out with your full chest. Bring all your evidence out. Failure to do that, á jẹ́ wípé ò mean business, á jẹ́ pé irọ́ ló ń pa, á jẹ́ pé irọ́ òun ló ń pa. Tó o bá mọ̀ pé tòótọ́ o, Adéyẹyè kan torí pé ó ti jẹ́ pé òun jẹ́ ọba, ó wá gbá ẹ ní odidi $200,000, bọ́ta o, bọ́ sí ìta. And public service announcement, tó o bá sọ pé Adéyẹyè scam ẹ, bring your evidence and come out. And all women, stay away from Ọọ̀ni of Ilé-Ifẹ̀. Stay away from him. I don't want to be hearing underground talk with no evidence. I do not want to hear any underground talk with no evidence. Àbí some of you are married women ni tó yẹ pé ẹ̀yin lè gbéra ẹ, because majority the be you know tí n bá sọ ilé ẹ̀yin máa fi pé bóyá mò ń gbé bàá mi ga. Mi ò gbé bàá mi ga, torí pé tòótọ́ obìnrin ni mí, mo dẹ̀ mọ obìnrin dáadáa. 99% of them, wọ́n gbéra wọn fún bàbá mi. They are the one throwing themselves on him, not the other way round. Àwọn ló ń fi gbogbo nǹkan ni wọ́n fẹ́ fi get ẹ̀. Wọ́n á náwó, wọ́n á nọ́ra, wọ́n á ṣe gbogbo ẹ̀. Kò demand fún àwọn fúnra ara wọn ni wọ́n kó o lẹ̀. Some of them are married women. Come out with your full chest. Tó bá sọ pé scam ẹ, bọ́ta, kò gbé evidence bọ́ta. Ṣé $200,000 wájú wọn dé owó ni tó máa dákẹ́, tó máa sọ̀rọ̀ underground kan? Ọ̀gbẹ́ni, bọ́ta. And anyone come out. Failure to do that, I don't want to hear underground talk. Stay away from him. I don't want to hear tomorrow, ìṣègbà, ìṣàgbọ̀n. Stay away, stay away o, stay away o. They've called this man lot of names. He's a scammer, a fraudster, a bully, a ṣègbà, òṣàgbọ̀n.
On women that don't even value themselves, that throw themselves at him back and forth. Èyí tí ò lówó lọ́wọ́ tó lóun jẹ́ Kìrìsìtẹ́nì, tó lóun jẹ́ pásọ̀, ìyẹn náà ó fẹ́ kú ní gbogbo yín. Ṣùgbọ́n all of you be saying you are victims. Bàámi is the bad person. Okay, I've accepted. We have accepted that Bàámi is a bad man. He's not a good person. We, anything you call him, accepted. Women, stay away from him. Stay away from him. You all are not kids. Ẹ ń ṣe ọmọ kékeré. Ẹ jókòó síbi tí bàbá yín àti ìyá yín bá fi yín sí. Ẹ fi Ọ̀ọ̀nìrìṣà lẹ̀. Stay away from this man. Stay away from him. Stay. Kò kú mọ̀ yín rí. Ẹ̀yin lẹ̀ ń wá, ẹ̀yin lẹ̀ ń tọ́. Stay away. They've called this man lot of bad names. Accepted. Stay away from him. If you know he scams you, come out with your full chest, with all your evidence, and stay away from him.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi lórúkún mẹ́rin àgbáyé, ẹ̀yin olólùfẹ́ àgbo ìbílẹ̀. Ọmọ yín rèé once again. Happy New Year to all my fans, all my mothers, sisters, brothers. Thank you so much for loving me and trusting me. Thank you. Mo wá sórí ètò láti wá polówó àgbo ìbílẹ̀ solution. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lórí sweetener. Sweetener wa, a ní nǹkan tó ń pè ní biscuit tó jẹ́ pé number one ó ṣẹ̀ jáde ni. Èmi gan lò 35 pé no, this is confirm. Biscuit ni tóbìnrin bá jẹ, wàhálà tí daddy wa bá kọlù yín, wàhálà gbogbo nǹkan, gbogbo nǹkan tí ẹ béèrè ló máa fún yín. In fact, it's wonderful. A ní bead fún waist. It's also is a sweetener. Tẹ bá need ẹ̀, ẹ kàn sí wa, a máa get ẹ̀ sí yín. A ní powder yìí fún milk. Ṣé ti rí? Fún milk ni. A ní eléyìí is honey, sweetener náà ni. A ní candy sweet. Candy sweet ti scarce gan sìn because ọmọ èèyàn ń rà gan, ó ti scarce àti rí gan wàhálà ni. A ní candy sweet. So tẹ bá need, ẹ kàn sí wa. A ní other sweetener on different different sweetener la ní. So a ní ti tightening, tí nǹkan abẹ́ bá tó bá fẹ́ jù, tẹ bá fẹ́ kó parí díẹ̀, a ní tightening. A ní oil fún abẹ́ náà. A ní lubricant fún abẹ́. So tẹ bá ti ready, ẹ kàn sí mi. So a ní àgbo ọfà. Àgbo ọfà tí nǹkan bá rìn kúrò lára èèyàn, kó bọ́ síbí, kó jáyàn jẹ, kó bọ́ síbí, àgbo ọfà rèé. Ọṣẹ rèé. It's the same price, but it's doing different different work. Ẹ lè lọ ọṣẹ, ẹ lè lọ bẹ́ẹ̀. Ó better kẹ́ ní méjèèjì papọ̀. Àgbo ọfà nìyẹn. A ní àgbo jẹ̀dí 3 in 1, jẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn àti alẹ́. A ní àgbo jẹ̀dí, normal àgbo jẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn àti jẹ̀dí lélẹ̀. So a ní fertility treatment. This fertility treatment, set mẹ́ta ni. Tẹ bá ti ready, ẹ kàn sí wa. A ní infection, àgbo infection. A ní àgbo àwọ́ká, arthritis. A ní àgbo àwọ́ká. So tẹ bá ti ready, ẹ kàn sí wa nínú àgbo àwọ́ká.
Ta-da, guys, let's jump into this. Before I continue in my video, let me quickly say one or two things about the video of this Equatorial Guinea man that has been circulating. Hey! Olúwa gba ọpẹ́ wa o lórí Sọlá Mákindé, Olúwa gba yín wá. Àní lórí bọ̀bọ́ yìí sẹ́, Ọlọ́run wá gba ọpẹ́ wa o, because eléyìí ó gbẹnu tán. Ó ní ó yẹ ká gbé gbọ́ ọpẹ́ ká tó lè sọ̀rọ̀ yìí. Ó lágbára. I don't know, have you seen the, because I've seen lot of the videos. Ẹ̀yin tẹ́ bá rí, tẹ́ bá fẹ́ kí n fún ọ̀yìn àbí nǹkan kan, ẹ lè inbox mi, but ẹ wá o, ẹ má inbox mi lásán o, ẹ máa san owó data o, ẹ máa top up, ẹ máa san owó data o. So don't just come to me and be requesting for the video. You're gonna get me data, you're gonna send me money for data. You know I use data, mi ò lo wifi you. So but hey, ó gbẹnu tán o. There are some things that I want to say, and there are some things that I observe in the videos, the ones I've seen. Mo ti rí púpọ̀, á ti tó bí 20 or different ones tí mo ti rí. There was even a woman there that was bisexual. She's not a lesbian, we say, because she sleeps with the guy too and women, so she's bisexual. Married woman o, Married women. Now, there's some things I want to say o. For those of you that are saying he recorded them, they did not know, is they holding them on ransom. Nothing like that. At least the videos that me have seen o, those women knew he was recording them. Some of them were even the one adjusting the camera, abi the video, whatever he uses to video it. Some of them were the one even, some of the women were the one even adjusting the camera. So all the ones that me I saw, all the women knew that he was recording. It was with their consent. Kò rape anybody. None of them were kids in all the video. They were adults. His younger brother's wife, his wife's sister, married women. All of them are married women. None of those women are single. Married women. Married women. All the women o, òun gan fúnra rẹ̀ ó sọ, because I saw a video where they were interviewing him. All of them were married women. The ones that are not married have kids, they are single mothers. But majority, if this guy slept with 100 women, 90 out of those women are married women. Currently married, not pé wọ́n ti marry tẹ́lẹ̀. 90 out of gbogbo àwọn obìnrin yẹn, they are all actively married. Let me put it that way. He slept with his own boss's wife. The state securities, he slept with that one. His pastor's wife, ó lá. His own brother's wife, ó jẹ́, ó lá. Bàbá yìí ń lá gbogbo wọn ni o. His own wife's sister, ó tún lá. Èyí tó jẹ́ brother tiẹ̀, ó lá. His brother's wife, he went as far as even ó tún lá yẹn náà. Pregnant women, ó lá. Ó ń lá gbogbo wọn ni. Kò sẹ́yìn tí ó ti. This guy don literally do all women in that country, that Equatorial Guinea. Bàbá yìí ti dó gbogbo àwọn obìnrin. Whichever state or where a town that is living, all the women in that town, this guy don lá gbogbo wọn. Ó lá gbogbo wọn. All of them are married. Some of them are even committing suicide. Some of them are even commit suicide at the moment. So the notion that they did not know, no, they knew that they were being recorded. He said it that òun ò ṣe anything lẹ́yìn wọn, that they know that some of them will go and even come back and ask for more. So they all knew that he was recording them. Now the funniest thing is, jokes apart, out of all the video, all the women, out of, let me say, out of all the videos, there is none that is with his wife. And he's a married man. He has an house, he has a wife that have six children, five boys and one girl. Beautiful children. Ẹ máa mọ̀ pé bàbá yìí máa like dídó. Àwọn ọmọ ẹ̀ gan sef gan, kò sí space púpọ̀ láàrin àwọn ọmọ ẹ̀, ó ń yí ọmọ lẹ̀ ni. Beautiful children, giving you six beautiful, five boys and one girl. Married man o, married man tó níyàwó nílé. There is none of that video is of him and his wife. None. He never made record. He never recorded him with his wife. It was another woman, another man's wife. Let me put it that way. Kò sí, kò tiẹ̀ yọ fídíò ká bá sọ pé maybe he loves that videoing, knacking women. There was not with his own wife. He never recorded his wife. There is none. Because one would think that if you have 400 videos, at least 200 out of it should probably be between you and your wife. But there is none. If this guy has 400 videos, all those 400 videos, there is none with his wife there. Kò sí èyí tó jẹ́ ti ìyàwó ẹ̀ nú ẹ̀. He never recorded himself with his wife. I mean, that should speak a lot to some people that are watching this. He never did anything out of, all of them consented to it, with the knacking, with the videoing. All the women knew that he was recording them and they all consented to it. Kò ṣe lẹ́yìn wọn, kò yọ fídíò wọn. It's not as if
He recorded them unknown to them, that probably is going to use it to blackmail those women or something. None, nothing like that o. The women knew that he was recording them. They consented to it. Some of them were even the one adjusting the camera. Lots of them were looking directly into the camera eye. So they all knew that he was recording them. The one that even funny me, ah, honestly, I don't know, 'cause since I watch all those videos, I need something to come and reset my head, reset my eye. I need to unseen those things. The one with that bisexual woman, housewife, ìyàwó pastor, ìyàwó pastor, that one too was even recording herself while she was sleeping with someone, the woman. And then the one that she did for song, hey, another one where she also dey knack this man inside bathroom, inside bedroom. Bọ̀bọ́ yìí ń dó gbogbo wọn láti òkè délẹ̀. And they say many of those women are even committing suicide. Majority of them that they knew that he have their video and they recorded themselves with him, some of them ti ń gbógun jẹ, wọ́n ti ń kú báyìí. Is pa ìyàwó pastor ọ̀la, married pregnant women, pregnant woman. Bàbá yìí tún la pregnant woman pẹ̀lú oyún olóyún nínú. Àbúrò tiẹ̀, I think they said his brother has four kids, that two probably might be his. And I'm like, can it be true? Well, it's 100% possible, because he was knocking the woman, his own brother's wife. Oh. I don't understand how a woman, you will koro koro high sleep with your husband's brother, blood brother, same mother, same father. Brother ọkọ ẹ, òun dó brother ọkọ ẹ lójúkorojú, òdodo ó tún dògbà tó wà ní oyún, tóyún ẹ ti ga, tóyún ẹ ti ga o. There was there some there that the pregnancy is already out like this, tó máa tó bímọ. And I'm sure that there will be more that they are pregnant, but the belly is not showing yet. There are ones that the belly already showed, big belly. Bọ̀bọ̀ ìlà ó tún video. The woman knew that he was recording. Gbogbo wọn ni wọ́n mọ̀ wípé bọ̀bọ̀ yìí ní record, òun record gbogbo wọn. What he told them that made them to agree o, exactly how he got those women o, it's something that we need to ask him. He cannot be prosecuted for anything. He cannot be arrested or being sued by the women. None of those women can sue him. None. None of them. None of their husbands can sue him. None. And the state, the country, they cannot sue him for that. They cannot sue him for that. Recording your private moment is not a crime. And he was not the one. He would have been able to sue him or something like that if he was the one that brought the videos out. Bringing the video out in the sense that putting it on social media that we all see it, putting on the internet. That would have been another case if he was the one that brought the videos, that posted the videos on media. But he was not the one that did it. Recording the private moment is not a crime. Putting it on the media will probably be a crime. But he was not the one that brought the videos out. He was not the one. So you see why I say even the women cannot sue him, the state cannot sue him, their husband can 100% not sue him. Tó bá yẹ pé òun ló gbọ́ àwọn fídíò, kó bá yẹ pé ó dó wọn o, ó wá record tán jọ mọ́ o, ó wá gbé fọ́tò yẹn wá sórí sí íńtánẹ́ẹ̀tì nísìnyí, a máa sọ pé okay, wọ́n lè sue ẹ̀ fún yẹn. But òun kọ́ ló gbé àwọn fídíò yẹn jáde. Àwọn ọlọ́pàá ni wọ́n gbé fídíò jáde, kì í ṣe òun. Kò expose wọn. He did not make those videos to expose those women. Do not forget, he was not the one that brought the videos out. It was the police, not him. So kò ṣẹ̀. He did not commit any offense. Recording those videos or having those videos are not an offense. Sleeping with all married women is 100% not an offense. He did not force them. He did not force. Ká ní pé underage La rí ní ìta máa sọ pé bóyá ó fọ̀ sí ẹ o. Kò séyìí tó single ní gbogbo àwọn obìnrin yẹn. Gbogbo wọn ni wọ́n lọ́kọ nílé, gbogbo wọn ni wọ́n lọ́kọ nílé, àti Christianity àti Muslim. Ìyàwó ìmáàmù wà lára wọn. Bọ̀bọ̀ ìlà ó lá gbogbo wọn, ó lá lálá, ó láyàwó pásítọ̀ ẹ̀, ọ̀gá ẹ̀ níbi iṣẹ́, ó láyàwó ẹ̀ tó tún fídíò ẹ̀. Many of them tó yẹ kó bá sùn ní ọ́fíìsì ẹ̀, to the extent of even in the hospital. Ó lọ kí obìnrin kan lọ́spítù, ó tún dó yẹn, ó tún record ẹ̀ in the hospital, inside toilet, in their house, in those women houses. Ó láwọn bẹ̀, to the extent of even going as far as going to the beach in the night, in the evening, so to say. Ó dó ọmọbìnrin kan at the beach. See beach, see this guy under one tree, dey knack one woman under one tree, record it. The woman know, all of them know, and they were all married women. Tó bá tán, ẹ̀yin married women, ẹ máa feel pé ẹ̀yin ni the holiest holiest. Mo sọ fẹ́yàn kan rí wípé àgbèrè tí married woman ń ṣe, single girl, single woman, single woman kò ṣe. Àgbèrè tí ó wà lọ́wọ́ àwọn ìyàwó ilé, obìnrin tó single níta tí ò sí lọ́dọ̀ under ọkùnrin kò ṣerú ẹ̀. Àgbèrè táwọn ìyàwó ilé ń ṣe, àwọn àgbèrè tó jẹ́ wípé ẹ̀gbin ló jẹ́ sí single woman, ẹ̀gbin òun ló jẹ́ sí. Kódà aṣẹ́wó tó wà lóòtẹ́ẹ̀lì gan tó ń dó sẹ́gbẹ̀ẹ́ títì lálálẹ́, ẹ̀gbin ló jẹ́ sí láti ṣerú àgbèrè bẹ́ẹ̀ yẹn. Òun ló máa bá lọ́wọ́ married woman. Àwọn married woman tó jẹ́ pé àwọn ló máa wà ní forefront, obìnrin tó bá ti lọ́kọ nílé, majority of the ones are always the ones speaking down on women that are probably in a polygamous. Majority of those married women, they will be the one in the forefront speaking down on women like them that are in a polygamous marriage, be a third husband, abi fourth husband, abi the third wife, abi the fourth, fifth wife. They will be the one to be speaking down on that because they are married with just their husband. Meanwhile, what they are doing underground, that woman that they are abusing cannot do it. And they are the one married, this married when you will see that they are mostly the ones that will come out and be saying they have been married for the past kinikan kinikan years, 20 years, happily married for 25 years, kinikan kinikan. Àwọn àtọkọ wọn, for the past 6 months, ọkọ wọn ò ṣí wọn láṣọ wò. Majority of them are just partners in their home. They are just living with that man that they call husband as just partners, like a roommate, basically roommate if you enter their house. But you will see them outside be speaking down on polygamy marriage, but be speaking down on single women, be speaking down on women that are not married. They are the ones that are always there boasting of being married for kinikan kinikan years, kinikan kinikan years. If you get to their house, you will notice, you will see that the husband that they are always tó ń gbé sórí, the husband, the said husband has not slept with them in 6 months, and they are sleeping in the same house on the same bed every night. Tó yẹ pé majority wọn, they are just roommates with the man, yet they will be what? Boasting outside, speaking down on other women. They are àwọn married woman ẹni o. They are the one o that you will go to them for advice because they have been in marriage for 20 years, 25 years. Àwọn ló máa lọ bá fún advice. Eyo, bọ̀bọ̀ yìí, in fact, is this guy supposed to collect award? Jokes apart. When I first heard that news, I was like, "Ah, ẹ dúró, slept with over 400 women with the videos." And I'm like, "Ah, kí ló dé? Ṣé okó náà? Ṣé irú okó wo ló ní? Tàbí tó wá lè tó yẹn? Èmi náà fẹ́ lọ wò ó." Èèó. Kìdẹ́ tábà ní ká wo oko bọ̀bọ̀ yìí náà, kì í ṣe pé bọ̀bọ̀ yìí náà ní oko ńlá kan tó tóbi jù tá a rí irú ẹ̀ rí. It's not as if this thing is that big, his banana is that big.
That we've not seen before. It's not as if there's anything special with the banana. I'm talking in the sense of seeing it. It's not as if it is that big that we've not seen it before, or it's that long that we've not, that is new. If he say he knows how to use it, 100%, this guy sabi use. Bọ̀bọ́ yìí mọ bọ́n yẹn, ó mọ okó ẹ̀ lò. Always playing with his nipple to get more charge, to spark up the whole thing, to keep the erection going. That's the meaning of that nipple that he's always playing with, to keep the erection going. He's always seen playing with his nipple. They've even turned that one to a challenge on TikTok now. You see guys making videos, playing, making the motion of playing with their nipples is because of this guy. All the videos he was doing that in all the videos. And it's just because, just to get the erection up and not go down, to spark up the whole thing. And yes, he does know how to use the banana. Ó mọ okó ẹ̀ lò, kì í ṣe pé okó yẹn tóbi jù táàrí àbó long gan àbó ṣe gbá kan rárá. Ó mọ okó lò ló máa jẹ́ òun ni alẹ́yìn alóyin lẹ́pọ̀n. This guy is the definition of alóyin lẹ́pọ̀n. Tó bá lọ tó máa ń Google alóyin lẹ́pọ̀n, bọ̀bọ́ yìí ló yẹ kó bọ́ta. Òun gangan ni definition alóyin lẹ́pọ̀n. Ó ní oyin lẹ́pọ̀n. Kí ló fi toast àwọn obìnrin yẹn? Kí ló fi bá wọn sọ̀rọ̀ tí gbogbo wọn wá gbà fún? Ó kàn ń dó gbogbo wọn lọ ni, ó ń dó gbogbo wọn lọ ni. Àdóbẹ́ni máa fẹ́ kú. Lọ́fíìsì ẹ̀, ó dó o. Ní hospital, ó la. Nínú ilé wọn, tún lọ bá wọn nínú ilé wọn, ó lá wọn mọ́bẹ̀. Ní toilet, ó la. Ní beach, láàrin ìta gbangba, ó la. Láàrin ọ̀nà, in a street, on a road, like a deserted road in the middle of the night. There was one video whereby he was on a road. Ibẹ̀ yóò dàbí pé bí ọ̀nà kan, bí street, kílẹ̀ ti ṣú, ilẹ̀ ti ṣú, street light nìkan òun ló wá wà on. Ilẹ̀ ti ṣú láàrin òru ló máa jẹ́. Ilẹ̀ ti ṣú láàrin òru, street light nìkan ló wá wà on. Ó ṣe kí ni? Ó tún lá ọmọbìnrin kan ní láàrin ọ̀nà o, níta gbangba o, on the main street o, in the middle of the night o, under a street light. Bọ̀bọ́ yìí tún ṣe kí ni? Ó tún lá obìnrin kan bẹ̀. Kò wá síbi tí ò ti lá wọn, ó ń lá wọn lọ ni. Majority of them in the hotel. There are ones that he did in the hotel o, in the hotel o, in the hotel. Ibi tó bá ti ká bọ̀bọ́ yìí mọ́ ni o, òun ló ti ń lá wọn o. Not only in the room o. There is none that he did in his own house, which is quite funny to me. There is none that he did with his wife. There is none that he did in his own house. Everything is being done in hotel rooms, in the main street, at the beach, at his office, several toilets, in those women house, in those women house. It's not for those people saying it is in, no, not his office alone, not his office alone ló ti ń dó wọn. If this thing did not break this man's marriage, ha, I mean, if this thing did not break this man's marriage, at least for a while, then we need to investigate the wife. The wife will know about it. Now, there are some people saying that the wife knows about it. It's possible for the wife not to know. To me, oh, it's very possible. The woman is literally busy. She has six kids. And if you look at those kids, they are like, it's not even, I'm sure that some of them don't even have up to a year nor 2 years in the space. This woman is literally busy taking care of six babies, six kids. Ibo ló ti ráyè láti máa wò bí ọkọ mi ń dóbò níta àbí kò dóbò níta, bó ń yàn àlè àbí kò ṣe gbá níta? It's very possible for her not to actually know. Or she might know but did not know that it is plenty to that extent. Ó lè mọ̀, ó lè máa ní believe àbí kó ní ìfura wípé bọ̀bọ́ yìí ń dóbò níta, bò kó má mọ̀ kó pọ̀ tó yẹn. Kọ́kàn ẹ̀ má lọ àbí kí iyì ẹ̀ má ṣí sí pé ó pọ̀ tó yẹn. Ó lè mọ̀, ó lè máa ti rí fìrífìrí, bọ̀ kó ó lè má mọ̀ pé ó pọ̀ tó yẹn. If this thing did not break that woman's marriage, tí ò bá break marriage bọ̀bọ́ ẹ̀, á jẹ́ pé ìyàwó ẹ̀ mọ̀ 100%. Tí.
Tí kò bá break marriage wọn o, that means that why we need to investigate the wife. That means she knows the extent of what the man is doing. That means she knows. If this thing did not break that marriage for at least for a while. Not that I'm praying for the wife to divorce him. No, no. Why would she divorce her husband? Those women are the one that gave it to him free of charge. He did not force them. Those women are the one that are shameful women, married women, big people in the society, big men, wives. They should be the one ashamed of themselves, not the housewife. The housewife will not divorce her husband nígbà torí òde ní fẹ́ gbálẹ̀. Yes, the husband cheated, yes, but the women that he cheated with, they should be the one to be ashamed of themselves that they are married and then sleeping with another married man outside their house, outside their marriage, to the extent of even recording themselves, consenting for them to be recorded, sleeping with another married man. Those women should be the one should be ashamed of themselves. Pé wọ́n yan ẹwà ẹwà married, ẹ yan àlè títí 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 títí, àlè tún ń bá yín sùn gbà tẹ́wà ní oyún. Ẹ yan àlè to the extent wípé ẹ̀yin àtàlè ẹ gbà ká lè record yín bẹ́ẹ̀ ṣe ń dó àlè, bá lè ṣe ń dó yín, ẹ gbà káyà àlè tún record ẹ̀. Ìyẹn àwọn married woman o, ibi tí wọ́n useless dé. Àìní tí ṣẹ́rí tọkùnrin yẹn díẹ̀ ni, àwọn obìnrin yẹn gangan, àwọn gangan, àwọn ni wọ́n jẹ́ ojú títì. Shameless women, shameless married women. Òṣì tí married woman ń ṣe, ẹ lè bá lọ́wọ́ single girl, ẹ lè bá ń bẹ̀. Àwọn tó máa ń proud, 20 years in marriage, I've been happily married for 30 years. Àwọn rèé o, àwọn rèé, àwọn ni wọ́n ń dó okó àdóbẹ́ni máa fẹ́ ẹ̀ kú, tí wọ́n tún record ara wọn, wọ́n tún yọ wọn dónú toilet. Ibi tó ògbó wọn ṣe, ibi tó bò wọn ṣe kinní dé inú toilet, òun ló ni wọ́n ti ń dó wọn, tí wọ́n ti ń record ara wọn bí wọ́n ṣe ń dó okó nínú toilet. Àbẹ́ màrí àwọn married woman happily married for 100 years, inú toilet ni wọ́n ti ń dó oyin, inú toilet ni wọ́n ti ń dó oyin. Gbogbo àwọn obìnrin yẹn, wọn èmi lè mọra wọn nínú ẹ o, bọ̀ wọn ò ní mọ̀ pé bọ̀bọ̀ yìí ń dó gbogbo wọn. Wọ́n lè máa gbogbo wọn ò ní mọ̀. Ká ní àwọn obìnrin yẹn, ká ní pé wọ́n mọ̀, wọ́n mọra, wọ́n mọ̀ wípé bọ̀bọ̀ yìí ń dó gbogbo àwọn tó ń dó yẹn, wọ́n á ti faraya ìkànnù àti ọ̀rọ̀ yìí á ti ṣe kí ni, á ti gbé sórí. Ó possible kí married woman èmi inú gbogbo àwọn tó ń dó yẹn, kí wọ́n tún máa jà sí ọ̀rọ̀ bọ̀bọ̀ yìí, kí wọ́n tún máa jealous bọ̀bọ̀ yìí pé ó ń dó ẹlòmíì. Ìyẹn married woman o tó lọ́kọ ńlẹ̀ o, ó tún máa lọ máa jà sórí okó olóko. O ló ń jealous lórí okó married man, o ló ń jealous lórí okó married man, o ló ń jà lórí okó married man. Ìwọ married woman, bàbá ṣé ní bàbá yìí kò lè lọ́dọ̀ tèmi o, wàhálà kò lè ṣe pẹ́rẹ́. Bàbá yìí ò lè ṣe lọ́dọ̀ tèmi o. Ibi tó bá lè dó wọn lọ, kó máa dó wọn lọ sí o. Àwọn obìnrin yẹn ni wọ́n useless sí o. Àwọn obìnrin yẹn, àwọn ni wọ́n ní ọkàn lé tí wọ́n jọ lọ ń dó married man níta o, tí wọ́n ti ń record ara wọn o. Àwọn ni o. Èyí tó jẹ́ bi, èyí tó jẹ́ lesbian gan nú wọn, ìyàwó pásítọ̀ ẹ́, ìyàwó ìkọ́nú wọn tó jẹ́ pé kinní yẹn that she was ipò tí kọ́kọ́ fẹ́ olórí ẹ̀sìn mùsùlùmí kan, ó tún wá kó tó wá lọ fẹ́ pásítọ̀. Gbogbo wọn náà ni wọ́n bímọ ń lé o. Gbogbo wọn ni wọ́n wà married, tí wọ́n lọ́mọ ń lé o, tí wọ́n dẹ̀ ń dó báyìí, tí wọ́n ń dó wọn anywhere tó bá ti bà wọ́n báyìí ni wọ́n ti ń dó wọn. Èmi ò ní wọ pátá tó máa lọ sọ́fíìsì bọ̀bọ́, wọn ò ní wọ pátá lọ. Bó bá ṣe ń dọ́fíìsì ẹ̀ báyìí ni wọ́n ń káṣọ wọn sókè. Wọn ò ń wọ pátá lọ. They are going to go and visit them and they will not, none of them wear, they will not wear pants, and all of them will wear a gown. They will not wear pants under the gown. Shameless married women.